You kill them before they kill you.
Aláǹgẹ̀rẹ̀.
Gbàgàn gbàgàn lórí ọ̀tá mi, gbàgàn òkò ibi. Mo ní gbàgàn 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 lórí ọ̀tá mi, gbàgàn òkò ibi. Inú Bíbélì náà láti rí i.
Aláǹgẹ̀rẹ̀ o, Aláǹgẹ̀rẹ̀ lètò.
Mo rí pé ìpè ni, mo gbọ́ ìpè yẹn náà pé kí n kúkú mu ní òkúnkúndùn pẹ̀lú ìmísí. Tí ìmísí bá wà ńbẹ̀, èèyàn mọ̀ pé òkè ìmísí Ọlọ́run lélẹ̀, ìmísí tapá kan, ẹni tó kọrin náà fún àwọn kan, ọmọ ọlọ́ àwọn táwọn ń kọ́ fún. Nígbà tá a tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ orin yìí náà, mo bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé olórin tí mo mọ̀ pé wọ́n jẹ́ olórin ẹ̀mí nígbà yẹn, Evangelist Ọlá Johnson. Ijókíjó níjó asínwín, upbeat níjó wèrè, ọ̀tá tó kọ̀ tí ò dẹ̀yìn á padà faṣọ ara rẹ̀ ya ni.
Aláǹgẹ̀rẹ̀ lètò, ètò kan ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní.
Àánú rẹ̀ lèmi rí gbà ó tí mo fi ń yan fáńdá. Àánú rẹ̀ lèmi rí gbà ó tó fi ń dán lọ́dọ̀ mi. Torí bí mo ṣe lù ló ń dún, ló ń dún fún mi. Èmi lòkúta táwọn ọmọ lẹ́kọ̀ọ́ o, mo wá di pàtàkì igunlé. Èmi ẹni ẹ̀gàn ọjọ́ sí, ọwọ́ wò mí, wọ́n tún mí wò ó. Ṣé báánú rẹ̀ lèmi rí gbà ó tó fi ń dán lọ́dọ̀ mi. Orúkọ mi ni Evangelist Diamond Deborah tí gbogbo èèyàn mọ̀ sí Dùrù Jésù. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin láti kékeré mi wá, nítorí inú ìjọ Àpọ́sítélì Kristi la bí mi sí. So láti ibẹ̀ lọ, ẹ mọ̀, children church, àmọ̀ kọrin, àtúnṣe graduation gbà yẹn gan ká tó wọ adult choir. So láti ìgbà yẹn láti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ, ṣùgbọ́n officially mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní ọdún 2010. Mi ò kọ́ lọ́dọ̀ anybody, mo fẹ́ lè sọ pé abínibí ni. Ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti máa ṣe, tí máa kọrin. Bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ náà, ilé ìjọsìn láti bẹ̀rẹ̀. Téèyàn bá kọrin, tó bá kọrin, ọ̀nà ẹni tó ń kọrin tí ò dùn fetí ara ẹ̀ gbọ́. Tá a ṣe ń kọ tó dẹ̀ ń dùn, táwọn èèyàn ń tẹ́wọ́ gbà á, á wò pé òkè, wọ́n bá lọ kọ́ ń bì báyìí gan, àwọn èèyàn ní à, ẹ gbọ́dọ̀ wá sí church tiwa náà o, ẹ a fẹ́ rí yín níbi báyìí, ṣe lórí ọ̀fẹ́ àti wá. So la di pé a bẹ̀rẹ̀ sí ní jáde láti ilé ìjọsìn kan sí ilé ìjọsìn mìíràn. Lẹ́yìn ìgbà tí mo parí secondary school, mo rò pé ẹ jẹ́ kí n kúkú bẹ̀rẹ̀ sí ní máa kọrin fọ́lọ́run, torí mo rí pé ìpè ni. Mo gbọ́ ìpè yẹn náà pé kí n kúkú mu ní òkúnkúndùn pẹ̀lú ìmísí. Tí ìmísí bá wà ńbẹ̀, èèyàn mọ̀ pé òkè ìmísí Ọlọ́run lélẹ̀, ìmísí tapá kan, ẹni tó kọrin náà fún àwọn kan, ọmọ ọlọ́ àwọn táwọn ń kọ́ fún, ẹni tó dẹ̀ kọ́ láti fi jèrè ọkàn, wọ́n mọ̀ pé òkè à ń fi eléyìí ṣiṣẹ́ ìránṣẹ́ ni. So mo fẹ́ lè sọ pé títọ̀dọ̀ mi o, mo fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ ni. Ní pàtàkì jùlọ, irú orin tèmi tiẹ̀ máa ń kọ, bíi kí n kọrin láti fi dúpẹ́ fọ́lọ́run, bíi kí n kọrin àánú tí mo rí gbà, torí pé láti inú ìrírí ni àwọn ìmísí orin tèmi ti máa ń jáde. Oníkálukú, gẹ́gẹ́ bí mo ṣe sọ, lọ́mọ ibi tí inspiration orin wọn ti ń wá. Mo ti ráàánú gbà, ẹ gbọ́, ògo mi ti dé, ẹ bá mi yọ̀, torí mo ti yege. Àánú ṣàmórí gbà yé lọ́dọ̀ bàbá, àánú ńlá ni. Mo ní àánú ṣáá ni mo rí gbà o, yé lọ́dọ̀ bàbá, àánú ńlá ni. Nígbà tá a tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ orin yìí náà, mo tún wò pé ẹ mọ̀ pé èèyàn ò lè kàn déédéé dìde bẹ́ẹ̀ yẹn kó ní ẹ bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri náà. Yàtọ̀ sí pé wọ́n ń pè wá láwọn ibì kọ̀ọ̀kan, mo tún wò pé kémi náà lè ní ìrírí nípa iṣẹ́ yìí. Mo bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé olórin tí mo mọ̀ pé wọ́n jẹ́ olórin ẹ̀mí nígbà yẹn, èyí tó jẹ́ pé mo ṣiṣẹ́ backup elégbè fún Evangelist Ọlá Johnson, Evangelist Ọlá Johnson tó kọ ẹ̀mí kan náà. So àjọ máa ń kọrin káàkiri náà ní tó bá ń lọ, a máa ṣiṣẹ́ elégbè fún wọn káàkiri bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn ìgbà yẹn náà, mo tún kọ́ṣẹ́ díẹ̀, torí pé tó bá di ká kọrin patí náà, mo máa ń kọrin o. Tó bá jẹ́ òkú àgbà ní ìgbéyàwó, gbogbo ẹ̀. Àlùjó àti pé ká máa mọ rírì èèyàn ló wà nínú orin patí. Bí kẹrẹ èèyàn kan sì kẹ ṣáà máa sà á, kẹ máa kí oríkì ẹ, ẹ pé orúkọ ẹ. Mo tún ní àǹfààní àti máa kí oríkì. Tó bá irú àwọn shout out mi lórí YouTube, tẹ bá wò ó sí oríkì oríṣiríṣi ìlú, kò sí ìlú tí mi ò lè fi kíyàn. Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ ọbàǹtà, ọmọ Àwùjalẹ̀, ọmọ kẹrù yóò kọ́mọ yóò sòdì nẹ, ọmọ adìẹ bà lókùn, ara òrokùn, ara ọ̀rẹ́ dìyẹ.
Bẹ́ẹ̀ ni, ọmọ aláṣọ ńlá, ọmọ nílé ńlá, ọmọ aládìyẹ ògògò mọ̀gà, ọmọ onígbó mọ̀démọ̀dé, ọmọ onígbó mọ́wọ̀mọ́wọ̀. Iṣẹ́ orin ó jẹ́ṣẹ́ tó máa ń gba àkókò, ó jẹ́ṣẹ́ tó ń gba àkókò èèyàn gan, ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n Ọlọ́run la fi ń ṣe é mọ́ra wọn, torí pé kí ni èèyàn ìgbà míì ò lè jẹ́jọ́ yẹn lèèyàn lòun fẹ́ sinmi sí, wọ́n máa ní káwá káwá yan Ọlọ́run nílé ìjọsìn àbí ní ìsọjí. So àìmọye iṣẹ́ orin tó yẹ pé nígbà míì náà téèyàn bá fẹ́ ṣiṣẹ́, tó bá lọ bóyá a fẹ́ ṣiṣẹ́ ní Monday, àrùpá máa padà ní Tuesday, wọ́n lè ní ọjọ́ 3 lẹ máa padà lò. So kì í ṣe iṣẹ́ tí ó rọrùn bẹ́yẹn náà àbí tó jẹ́ fún ọ̀lẹ o, èèyàn gbúdọ̀ ṣiṣẹ́ kárakára nídìí ẹ̀ náà ni. Òun lọ́ba àdáni máa gbàgbé o, àdáni máa gbàgbé ẹni, ọba àdáni máa gbàgbé o, ìyìn ògo ló yẹ ọ́. Ayé rò pé ó ti gbàgbé Sarah, Sarah gan rò pé Ọlọ́run gbàgbé òun ni, torí kò rí fún gẹ́gẹ́ bí tobìnrin mọ́, ṣùgbọ́n Ọlọ́run yọ sí lọ́jọ́ alẹ́. Ọmọ ìbànújẹ́ ní Jábésì, ayé ti rò pé kò lè dìde, ọwọ́ Ọlọ́run dé, ó wá gbé sókè, ó ṣọlọ́lá jarákùnrin rẹ̀ lọ. Ẹni ẹ̀kọ́ kúkú ní Jẹ́fta, ayé padà pé kó wá jọba, ẹni àròpin tí wàá ń gbà yìí, iṣẹ́ ọba àdáni máa gbàgbé ni, òun lọ́ba àdáni máa gbàgbé o, àdáni máa gbàgbé ẹni, ọba àdáni máa gbàgbé o, ìyìn ògo ló yẹ ọ́.
Ọkọ yín fún yín láyè láti ṣiṣẹ́ orin?
Wọ́n máa ń fún mi láì, torí pé kí ni ìdí iṣẹ́ orin náà ni wọ́n ti mọ̀ mí, wọ́n dẹ̀ mọ̀ pé olórin ni mí, pàápàá jùlọ èmi gan gbàdúrà fọlọ́run ni pé jọ̀ọ́, ẹni tó bá máa gbé kò mí kó yá jẹ́ ẹni tó máa fún mi ní àyè láti máa ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́. Olórin lọkọ mi, so àjọ ń kọrin, àjọ yin Ọlọ́run ni, wọ́n dẹ̀ ran iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́. Mo ti láǹfààní àti ṣe rẹ́kọ̀dù àwo orin mẹ́ta ni mo ti ṣe báyìí. Àkọ́kọ́ níbẹ̀ ni Dominion Praise, ìyẹn ni mo ti kọ Olúwa mọ àwọn tirẹ̀, ó sì ti ṣe wọ́n láyànfẹ́ rẹ̀, nígbà tó bá dé láti kó àyànfẹ́, jẹ́ kí n lè máa bá ọ gbé títí. Olúwa mi, Ọlọ́run mi, ìwọ ni mo mọ̀ lọ́jọ́ ayé mi. Olúwa mi, Ọlọ́run mi o, jẹ́ kí ìfẹ́ rẹ máa gbé ọkàn mi. Mo dẹ̀ kọ àwọn orin inú ìwé orin àfi reggae kọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ẹ̀. Màmá ìkejì níbẹ̀ ni mo kọ wọlé yẹn, àánú rẹ̀ lèmi rí gbá ó tí mo fi yan fáńdá, àánú rẹ̀ lèmi rí gbá ó tó fi ń dán lọ́dọ̀ mi. A pè àkọlé yẹn ní Unlimited Mercy, àánú tí ò lódiwọ̀n. Ìkẹta ló ṣẹ̀ṣẹ̀ jáde tá a pè ní Gbàgán Gbàgán. Bẹ́ẹ̀ ni, Gbàgán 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 lórí ọ̀tá mi, gbàgán òkò ibi. Mo ní gbàgán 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 lórí ọ̀tá mi, gbàgán òkò ibi, torí èrò ibi, ọ̀rọ̀ ibi, àsọtẹ́lẹ̀ ibi lórí mi ò, ẹlẹ́rù àforí ara rẹ̀ gbé ní. Gbàgán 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 lórí ọ̀tá mi, gbàgán òkò ibi. Ẹ tètè sọ fún, yóò padà jẹgba. Ẹ tètè sọ fún o, á padà lọ sí ọ̀tá tó ń lé mi, tí ò bá padà, ẹ̀mí ara rẹ̀ ni yóò fi di é. Gbàgán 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 lórí ọ̀tá mi, gbàgán òkò ibi. Ìjókíjó níjó asínwín, upbeat níjó wèrè, ọ̀tá tó kọ̀ tí ò dẹ̀yìn á padà faṣọ ara rẹ̀ ya ní. Gbàgán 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 lórí ọ̀tá mi, gbàgán òkò ibi. Inú Bíbélì náà láti rí bẹ́ẹ̀ ni o, má ṣe jẹ́ kí àjẹ́ kí ó wà. Bàbá mi ní Olúwa kan á dẹ̀ máa ní, "You kill them before they kill you." So kan tó gbógun tì èyí tó bá kọ̀ tí ò gbọ́. Bẹ́ẹ̀ ni ijókíjó níjó wèrè, upbeat ní upbeat níjó wèrè, tó bá máa jó kò sí ní oúnjẹ náà ní bọ̀ kò lè wọ beat.
Àláǹkèrè.
Gbogbo iṣẹ́ mi wà lórí Audiomack, lórí Boomplay, Gbàgán yẹn náà wà lórí YouTube.
Lórí YouTube, kí ló Kí lorúkọ tó máa?
Bẹ́ẹ̀ni. Lórí YouTube, ẹ lè rí ní Dùrú Jésù TV lórí YouTube, Dùrú Jésù, Dùrú, Duru Jesu, Dùrú Jésù. Dùrú tátọ́ wọ́n lọ́rùn ṣe tí kò ní bàjẹ́ láì làó má fi ní bàbá wa, orúkọ rẹ nìkan nìkan ṣoṣo.
Orúkọ rẹ nìkan, orúkọ rẹ nìkan là ó máa fi yìn bàbá wa, orúkọ rẹ nìkan. Ibi tí orúkọ yẹn ti jáde nìyẹn, torí mo nífẹ̀ẹ́ sí orin yẹn Dúró. Bẹ́ẹ̀ ni yóò máa yin Ọlọ́run títí láéláé. Ẹ lè rí wa lórí Facebook. Facebook mi ní Dùrú Jésù 232. Bó dẹ̀ jẹ́ kẹ́ ẹ tẹ Diamond Deborah Dùrú Jésù, ó wà ń bẹ̀. Page ní Dùrú Jésù 232 yẹn. Lórí TikTok, @DùrúJésù232 náà ní bákan náà. Lórí Instagram, official Dùrú Jésù. Lórí YouTube, Dùrú Jésù TV lórí YouTube. Ẹ bá fẹ́ ṣe party, òkú àgbà ní, ìṣílé ní, ìkómọ, ìgbéyàwó, church crusade ní, bó jẹ́ concert náà ní, online programs are available. Ẹ lè kàn sí Dùrú Jésù láti wá kọ orin fún yín níbẹ̀. Dùrú Jésù, mo ti rìn jìnnà, mo ti ṣákò lọ rí, mo ti rìn jìnnà, mo ti ṣákò lọ rí. Gbogbo agbára tí wọ́n gbé kalẹ̀ ni wọ́n tún sọ wípé kẹ́nikẹ́ni má pe orúkọ rẹ̀ torí pé léwu sẹ́. Áńgẹ́lì tọ̀ mí wá, ó sọ fún mi pé kí ni mò ń wá kiri? Ṣé bí ó ní bàbá kan olórúkọ ńlá tó ju gbogbo orúkọ lọ? Torí mo ní bàbá kan tèmi dẹ̀ mọ orúkọ rẹ̀ o, ẹ̀rù ò bà mí láti pè é lórúkọ tó ń jẹ́. Ẹ má jẹ́ kẹ́rù bà yín láti pe orúkọ bàbá yín níbikíbi tí ẹ bá dẹ̀ dé. Ẹ máa pariwo orúkọ ẹ̀, torí pé bẹ́ẹ̀ bá ṣe ń pè é, a máa jẹ́ fún yín. Torí ọmọ bàbá màlúù, ọmọ bàbá màlóyìn bàbá màlúù, ọmọ bàbá màlóyìn bàbá, èmi ọmọ bàbá màlúù, ọmọ bàbá màlóyìn bàbá. Orúkọ tèmi ni Evangelist Diamond Deborah Dúró Jésù. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí: 08102001784. Lẹ́ẹ̀kan sí, 08102001784.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.